Tí a ti lọ fẹsẹ̀ rájò, bí ẹ ṣe mọ̀ pé àríjó tàbí òkòtó lèmi tí a bá ti dé abala, torí pé mo mọ̀ pé ijó jíjó ara eré ìdárayá ni tí ó sì yẹ kí a máa ṣe lóòrèkóòrè. Mo máa ń sọ pé tí a bá ti dé agbo amúlùúdùn, ojúṣe gbogbo wa ni láti rí dájú pé kò sí ní tá a lè máa là kọjá, kò sí ní tó lè wà wájú wa, kò sí ní tá a lè máa rò lọ́kàn. Ẹ jẹ́ kí a rí dájú pé à ń jó, torí pé àwọn ẹ̀yà ara wa náà wọ́n ó gbé body àti soul wọn gbọ́n, wọ́n ó gbé wa jìgìjìgìjì. Abala yìí wọ́n ṣeré ìdárayá. Bóyá ò ṣe láǹfààní láti máa lọ síbi tí wọ́n ń pè ní gym láti lọ gbé kinní kan, gbé kinní kan, sáré sókè, sáré sódò. Ṣùgbọ́n tí a bá ti ń jó, ó ti dípò pé à ń ṣe eré ìdárayá láṣẹ Èdùmàrè. Inú wa ó máa dùn ni, inú ò ní dùn wá. Tí wá bọ́ sí abala tí a fi mọ̀ gbẹ̀yìn ètò lẹ́ni, bí ẹ̀yin ti mọ̀ pé tí a bá ti dé abala bó ṣe ń lọ, a máa ń ní àlejò, a sì máa ń ní kókó tí a pẹ̀kẹ́ lò fún ọjọ́ kọ̀ọ̀kan. Lẹ́ni àlejò wa ti wà ní agbára pẹ̀lú wa. Ẹ̀bùnolúwa Akínfẹ́ Felix ni àlejò wa lẹ́ni. Tí ẹ bá gbọ́ orúkọ àwọn tó ti jẹ́ fáànù wa tá a ti ń fẹ́ra wa tipẹ́, wọ́n ti mọ̀ pé ah, òdì ni ojú tó fẹ́ wò, tẹ́ fẹ́ máa wò ní gẹ́gẹ́ bí àlejò, ojú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀fólókò. Kókó tí wọ́n wà máa bá wa pẹ̀kẹ́lù, tí wọ́n máa bá wa yànnàná lẹ́ni, òun la pè ní ọ̀dọ́ àti ẹ̀rọ ayélujára. Kó ẹ rí i pé méjì ni ọ̀dọ́ àti ẹ̀rọ ayélujára. A wà máa fọ́ ní wẹ́wẹ́ ipa tí ọ̀dọ́ ń kó láwùjọ, pàápàá jùlọ tí a bá ń sọ̀rọ̀ ìwà àjẹbánu bó ṣe kan àwọn ọ̀dọ́, pàápàá jùlọ tí a bá tún wò ọ̀dọ́ ló ń lo ẹ̀rọ ayélujára jù. Gbogbo ẹ̀ pátá ni àlejò àwọn bá wa mẹ́nubà tí a sì pẹ̀kẹ́lù, tí mo sì mọ̀ pé ẹ̀yin ará lé lábala yìí ẹ tún rí ẹ̀kọ́ kan tàbí méjì dìmú. Ẹ ṣe wá mọ̀, ẹ jẹ́ kí n fi ojú àlejò wa léde kí wọ́n dárúkọ wọn fún yín, kí wọ́n kí yín kú lé, torí pé kí ni ó lè jẹ́ pé ó kọ tèmi mo dá, ṣùgbọ́n fúnra wọn, wọ́n ní fún ẹnu oníkàn láti gbọ́ pọ̀n. Ẹ jẹ́ kí àwọn náà kí wọ́n kí ara lé. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé atọ́kùn wa.
A kú ojúmọ́. Ṣé orúkọ yín mo dá àbí orúkọ bàbá bàbá mi?
Orúkọ mi lẹ dá, Akínfẹ́ Ẹ̀bùnolúwa Felix.
Ọlọ́run á jẹ́ ká rí yín pẹ́.
Àmín.
A dúpẹ́ pé à ń pè yẹn jẹ́ wa, àjíǹde ara máa jẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín.
Ẹ jẹ́ kí a wo àkòrí kókó tí a máa gbé yẹ̀wò lénìí, tí a pè ní ọ̀dọ́ àti ẹ̀rọ ayélujára. Gbogbo ojú tó ń wò wá nílé, wọ́n ti mọ̀ pé à, kí bó ni a fẹ́ yà sí, bó la sì fẹ́ rìn. Ṣùgbọ́n ní àti bí ọjọ́ kan àbọ̀jọ́ méjì sẹ́yìn, ní tá pẹ̀kẹ́lù lórí ètò yìí, ìwà àjẹbánu tí ọ̀kan nínú àwọn àlejò wa tó ti wá sẹ́yìn tí wọ́n ṣe ní kì í ṣe ìwà àjẹbánu, ìwà èérí, ìwà ìbàjẹ́ ló yẹ ká mọ̀ pé ká máa sojú abẹ́ ń kó. A wá fẹ́ gbèrú ya agbo ọ̀dọ́. Kí ni láti bí ọjọ́ orí wo sọ́jọ́ orí wo la lè kọ́kọ́ pè lọ́dọ̀? Torí ní ẹgbẹ́ kan tèmi wà, kí n forúkọ bo ẹgbẹ́ òun láṣìírí, a ní bàbá kan bẹ̀. A máa ń pè ní, ẹ tún jẹ́ kí n forúkọ bo bàbá òun láṣìírí, ó lè mọ òwe tó lé báyìí. Bàbá ti wà, wọ́n ti lé ní 50 ọdún, tí í ṣe 50. Bàbá sì wà pẹ̀lú wa. Wọ́n rí àwọn bí ọ̀dọ́. Àwọn wo la lè pè lọ́dọ̀? Ká ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ ṣé atọ́kùn. Tá bá ní àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ ní ojú sí ojú, a lè ní àwọn tó ṣe bí méjì, méjì ṣe kó kí méjì 18, 18 títí wọ tá bá ní 45 ní àjọ orílẹ̀, àjọ àgbáyé.
18. 45.
45 ní àjọ àgbáyé fi òǹtẹ̀ lù pé àwọn tó wà ní ìyà wọ̀nyí, category ló yẹ kó jẹ́ ọ̀dọ́. Ṣùgbọ́n tá bá wo orílẹ̀-èdè wa, bẹ́ẹ̀ ṣe sọ yìí náà ni, kò sí ẹni tó bá lè fò, tó lè dìde, á lọ́dọ̀ lòun. So olúkálùkù wa, gbogbo àwa èèyàn ti pera wa lọ́dọ̀. Even ẹni tó ti dàgbà gan, á lọ́dọ̀ lòun. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ gan, á lọ́dọ̀ lòun. So gbogbo wa ti ríra wa bí ọ̀dọ́.
Ẹ wá jẹ́ kí a mú wọnú kókó tí a fẹ́ pẹ̀kẹ́lù lónìí. Kí lẹ rò pé ó yẹ kí, báwo ni àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ká bẹ̀rẹ̀ láti ilé tí wọ́n ní ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ipa wo ni ẹ rò pé wọ́n ń kó láti rí dájú pé ìwà tí a mọ̀ sí àjẹbánu, corruption, bóyá wọ́n sì ń kópa láti jẹ́ kó gòkè sí ni àbí wọ́n ń kópa láti jẹ́ kó wálẹ̀ sí?
Ẹ ṣé, ẹ ṣé atọ́kùn. Ní òótọ́, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè wa, wọ́n ń kópa láti rí pé ìwà ìjẹbánu ó dínkù. Tá bá ń sọ̀rọ̀ ìwà ìjẹbánu nínú ara ìjọba, ìṣètò ìgbé, ìṣètò sí wa pé ó dínkù. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ, ìmọ̀ ẹ̀rọ jẹ́ ohun kan pàtàkì tí ó ń mú ìdàgbàsókè dé bá àwọn orílẹ̀-èdè. Tá bá sọ̀rọ̀ nípa Àwọn olóyìnbo máa ní advanced country.
Àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà.
tó ti Gòkè àgbà. Tá a bá wo àwọn orílẹ̀-èdè yẹn, ìmọ̀ ẹ̀rọ ló jẹ́ kí wọ́n gòkè àgbà.
Gẹ́gẹ́ bí a ṣe sọ pé ìmọ̀ ẹ̀rọ ló jẹ́ kí wọ́n gòkè àgbà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ká wá sọ pé ìmọ̀ ẹ̀rọ tiwa ní ilẹ̀ adúláwọ̀ wa yìí ó ń ṣe àkóbá àbí ìfàsẹ́yìn fún wa ní ò jẹ́ ká tí dókè àgbà, àbí báwo la ṣe gbà nílẹ̀ adúláwọ̀ wa?
Ẹ ṣé, ẹ ṣé. Ó ṣẹ̀ṣẹ̀ ń yé wa ni. Tẹ́lẹ̀ ní àtẹ̀yìnwá la máa ń fi ìmọ̀ ẹ̀rọ wa da ara wa ní wàhálà, tá a fi ń jara wa lólè. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, tá a bá wo orílẹ̀-èdè wa ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ mọ̀ pé wọ́n ní information òun ni power, ìròyìn, kí èèyàn bá gbọ́ ìròyìn tó yẹ kó gbọ́, òun ni agbára. Àtìgbà tí ìjọba ti bẹ̀rẹ̀, ìjọba tó wà lórí òkè àléfà láti òkè wá, ṣé ẹ mọ̀ pé ó ní ìmọ̀ ẹ̀rọ kan tó à ń pè ní bóyá budget IT. Budget IT yẹn ó jẹ́ ká lè mọ oye tí ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n á lè máa gbà bí owó ìrànlọ́wọ́ láti òkè wá. Ìmọ̀ ẹ̀rọ ni. Àwọn ọmọ orílẹ̀-èdè wa ló dẹ̀ ṣe. So tá bá ṣàkíyèsí ńsìn báyìí ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, wọ́n máa ń pa àwọn kan máa, wọ́n máa ní àwọn online skill, àwọn ẹ̀kọ́ láti orí ayélujára.
Orí ayélujára.
Ọ̀pọ̀ nínú ọ̀dọ́ wa ló pọ̀ ńbẹ̀ tó dẹ̀ ń fún wọn níṣẹ́, tó dẹ̀ ń fún wọn lówó.
Ẹ ní bẹ́ẹ̀ ṣe mẹ́nubà pé online skills àtàwọn àǹfààní tí ìmọ̀ ẹ̀rọ ń mú dé, òun ni ẹ mẹ́nubà. Èyí tí ó wá ṣe gbòógì bẹ́ẹ̀ tí ó ṣe àkóbá pàápàá jùlọ fún àwọn ọ̀dọ́ tó dẹ̀ jẹ́ kí ìwà ìbàjẹ́ kó pọ̀ jù láwùjọ wa. A máa rí pé àwọn ẹ̀kọ́ tí wọ́n rí kọ́ lórí ìmọ̀ ẹ̀rọ yìí, pàápàá jùlọ lórí afẹ́fẹ́ bí ká rí pé 419 àti bí yahoo yahoo òun ló pọ̀ jù nísìnyí. Tó dẹ̀ ń fa tí à ń gbọ́ tí ọmọ ọdún 14, 12 tí wọ́n ń sọ pé àwọn náà fẹ́ ṣẹ́ṣú ọlá, wípé káwọn náà fi lè dàbí àwọn ará iwájú tí wọ́n ń lu ọkọ̀ tí wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rò pé àkóbá tí ìmọ̀ ẹ̀rọ yìí mú wá sí ilẹ̀ adúláwọ̀ wa yìí, ẹ rò pé ó pọ̀ ju dáadáa rẹ̀ lọ?
Ẹ ṣe atọ́kùn wa, ká má purọ́ fún ara wa. Gbogbo èèyàn ló máa rí nǹkan sá sí abẹ́ rẹ̀. Ẹ fẹnu bà 419. Ṣèbí ojúkorojú ni 419. Wọ́n ṣáà tí ń ṣe 419 kán tó kó fóònù dé. Ẹ́n, atọ́kùn wa. So àwọn percentage àwọn èèyàn tó kàn ń fi fóònù, tó láwọn ń fi fóònù, àṣà íńtánẹ́ẹ̀tì táwọn fi ń ba nǹkan jẹ́, wọ́n kàn ń sá sí abẹ́ ẹ̀ ni. Ẹni tó fẹ́ ṣẹ́ oṣó kì í, ṣé orí íńtánẹ́ẹ̀tì ló ti ṣẹ́ oṣó ni? Ṣé fóònù ló ṣẹ́ oṣó fún ni? Ṣèbí èèyàn ojúkorojú ló ṣẹ́ fún?
Àlejò wa, tí a bá ní kí a tún fi ojú ọ̀tọ̀ wò nínú àwọn orílẹ̀-èdè tí ó ti gòkè àgbà ní orílẹ̀-èdè China wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Tí a bá sì ní kí a wò, wọ́n pọ̀ nílùú lóòótọ́, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ló pọ̀ jù.
bẹ́ẹ̀ni,
Bákan náà lórílẹ̀-èdè wa tí a bá gbé sórí òṣùwọ̀n, tá gbé sórí àgbéléwọ̀n, a rí pé lórílẹ̀-èdè Nàìjíríà ọ̀dọ́ ló pọ̀ jù.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí wá ló dé tó jẹ́ pé ìwà àjẹbánu gbọ́dọ̀ ṣe ń pọ̀ sí, ìwà àjẹbánu ń pọ̀ sí? Tí a bá sì ní ká wò lóòótọ́ nínú àwọn ìròyìn tó ti jáde, a gbọ́ pé ẹni báyìí ó gbéye báyìí, ó lè jẹ́ àgbàlagbà. Ṣùgbọ́n níbi tá a lò dé lónìí, àwa ọ̀dọ́ tí wọ́n pè ní ògo orílẹ̀-èdè àti ń bá àwọn ọ̀dọ́ gan nínú ìwà ìbàjẹ́, kí ló fà á?
Torí pé àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ti ṣe ẹni ìṣáájú là ń tọ̀.
Wọ́n ti wò pé ẹ̀sìn iwájú ìtẹ̀lé ń wò sáré.
Òun là ń wò sáré.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀nà àbáyọ wo la wá lè ní sí?
Ẹ ṣe. Ìjọba, ó bá ìjọba ṣe, ó bá ọ̀dọ́ ṣe, ó bá mẹ̀kúnnù ṣe. Kí ìjọba rí pé tá bá ní ọ̀rọ̀ ayélujára yìí, ẹ wo okay, ẹ já wo nǹkan. Ṣèbí ọjọ́ wo là ń gbọ́ ìròyìn kan tó ń pe billions, tó ń pe billions, billions tó pé ní bí ọdún mélòó sẹ́yìn, kí ìjọba àpapọ̀ fún ara rẹ̀ kó tó lò lé àwọn iná oye báyìí ní àwọn fẹ́ ná oye báyìí ní ọdún, mílíọ̀nù mílíọ̀nù là ń gbọ́. Ó lè ṣe mílíọ̀nù tó ní òdo mẹ́sàn-án lérí. Ṣùgbọ́n nísìnyí báyìí à ń gbọ́ billions. Ọmọ tí ó dẹ̀ fẹ́, ọmọ tí ò fẹ́ ṣiṣẹ́, tó fẹ́ ṣọ, tó fẹ́ ṣètùtù ọlá, tó fẹ́ wọ̀nà àti kó ń tètè dìde. Kí lè rò gbà? Ó máa máa ronú billions náà ni.
Tí ó dẹ̀ fẹ́ rìn ní ọ̀nà tó tọ́. Tí wọ́n bá rìn ní ọ̀nà tó tọ́ tó nípa owó yẹn, èèyàn kan sọ̀rọ̀ kan fún mi láàárọ̀ bí mo ti máa ṣe wọlé agbára. Ó yẹ kí n mọ̀ pé tí èèyàn bá ṣe ní owó sí, tí èèyàn bá ṣe ní owó tó pọ̀ jù sí ní ìwà ìbàjẹ́, ìwà ibi yóò máa dìde nínú ọkàn èèyàn. Pé tí èèyàn bá wá ní owó tó ju òye ẹ̀ lọ, kò sí, yóò ṣe bí.
Yóò sì wà wò.
Yóò sì wà wò.
Yóò sì núrò.
Bẹ́ẹ̀ni.
Lórílẹ̀-èdè Nàìjíríà.
Lórílẹ̀-èdè wa.
Orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè tí Ọlọ́run bùkún, tí Ọlọ́run sì fi àwọn ọ̀dọ́ tí wọ́n ní làákàyè jíǹkí. Ǹjẹ́ bí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè ṣe ń ṣe, ǹjẹ́ ó dáa?
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́, tí a bá gbé sẹ́gbẹ̀ẹ́ àgbéléwọ̀n, sẹ́wọ̀n pé tí a bá fẹ́ kó dáa, ní tó dáa náà la máa fi wé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Tí a bá ní kí a gbé sí ẹ̀gbẹ́ àgbéléwọ̀n àwọn orílẹ̀-èdè bíi America, US, Australian, China àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Belgium, Netherlands àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé báwọn ọ̀dọ́ wọn ṣe ń ṣe lọ́hùn làwọn ọ̀dọ́ tiwa náà ń ṣe níbí?
Ó yàtọ̀.
Kí ló dé?
Ẹ lè mú ara, ẹ jẹ́ ká fi ṣe àpẹẹrẹ ìwà. Ará Oǹdó bó ṣe máa ṣe, ó yàtọ̀ sí ará Ìbàdàn bó ṣe máa ṣe. Bí ará Ìbàdàn ṣe máa ṣe, ó yàtọ̀ sí bí ará Oǹdó ṣe máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kókó ibẹ̀ ni pé ará ọ̀dọ́ Ìbàdàn, ọ̀dọ́ Oǹdó, ó ń lépa ìdàgbàsókè sí Oǹdó, sí Ìbàdàn. Àwọn ará ibi tá a dárúkọ yẹn sà, ṣèbí wọ́n fún àwọn ọ̀dọ́ wọn láàyè láti fi òye, ẹ̀bùn, agbára tí wọ́n ní láti fi dáàbò bo ìlú ni, láti jẹ́ kí ìlú dàgbàsókè ni. Òun la fi ń wo àwọn ọ̀dọ́ ní ọ̀hún tó ń ṣe dáadáa jù wá lọ. Nítorí pé àwọn ètò tí yóò wá sí ìlú náà, ìjọba, ẹ̀tọ́ ìjọba kọ́ ni kó wá nǹkan fún ọ̀dọ́ bí oúnjẹ. But ẹ̀tọ́ ìjọba ni pé kó ṣe ètò tí yóò mú àwọn ará ìta tó ní nǹkan ṣe ní ìlú náà, tí yóò mú ìdàgbàsókè dé bá ọ̀dọ́. Ẹ̀tọ́ ìjọba nìyẹn. So àwọn ọ̀hún yẹn, àwọn ilé ìkẹ́ wọn, ọ̀pọ̀ nínú wọn kọ́ ló wá tí wọ́n á mú nǹkan wá láti ìta. Ọ̀pọ̀ nínú wọn ni ò gba ará ìta kó wá tùlù wọn ṣe. Àwọn fún ara wọn Wọ́n tún nǹkan wọn ṣe.
Wọ́n tún nǹkan wọn ṣe.
But ṣùgbọ́n lọ́dọ̀ wa, ẹ̀ṣẹ̀ ń súnmọ́, a ti wọ ìpele náà tó bá lè máa mú wa máa jẹ nǹkan tá à ń gbìn. A ti wọ ìpele náà.
Ẹ tún wá jẹ́ kí á wò nígbà tí kí n gbé níbi tí ẹ ti sọ dé pé a tún ti ń súnmọ́.
Bẹ́ẹ̀ni.
Tí a bá ní kí á wo ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, a rí pé àwọn ọ̀dọ́ náà ti ń dé ipò agbára.
Bẹ́ẹ̀ni.
Kódà nínú ìjọba tí ààrẹ Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́, a tún mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n kó mọ́ra tí wọ́n
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé o ààrẹ, tẹ́tí ẹ máyè fáwọn ọ̀dọ́.
Ni wọ́n fún àwọn ọ̀dọ́ pé ọ̀yá ọ̀dọ́, ẹ̀yin náà di mímú, ẹ ṣe lè, ẹ ṣe tọ̀hún.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Tí a bá ní kí á wò nígbà tí ọ̀dọ́ ti ń dé àwọn àyè tó ga, ǹjẹ́ a lè sọ pé ó súnmọ́ kí ìwà àjẹbánu kó dínkù, àti pé sí lọ́wọ́ ọ̀dọ́ sí orílẹ̀-èdè ní ọjọ́ iwájú rẹ̀ pẹ̀lú bá a ṣe ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé. Ìbéèrè méjì lẹ béèrè lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Pé pẹ̀lú bí àwọn ọ̀dọ́ ṣe ń wà ní ipò, ṣó mú ìwà àjẹbánu dínkù?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú bí ọwọ́ táwọn ọ̀dọ́ ń gbé, pé ṣé ọjọ́ ọ̀la wà fún ọ̀dọ́?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé. Ó ń dínkù. Ọjọ́ ọ̀la dẹ̀ wà fún ọ̀dọ́. Tẹ bá wo ẹ̀yìn ní, ṣe bá wa ọ̀dọ́ la máa ń pariwo pé àwọn àgbàlagbà ti jẹ àjẹbánu ilá, pé wọ́n ti kówó wa jẹ lọ. Ìgbà táwa ọ̀dọ́ wá dé bẹ̀, ṣe ọ̀kọ́ ọ̀dọ́ gan wá tún wá rí pé báyìí ni. Ní ìlú kan ní ìgbà tí àwọn ilé aṣòfin ní ọdún bí i ọdún 2 sẹ́yìn, ọdún kan sí méjì sẹ́yìn, tí wọ́n ní wọ́n fẹ́ ra ọkọ̀ tuntun fún àwọn aṣòfin. Ṣèbí àwọn ọ̀dọ́ ló takò pé àwọn ò wá. Àwọn nílùú Kano, aṣòfin wọn nílùú Kano, aṣòfin wọn nílùú Kaduna àti aṣòfin kan nílùú Borno. Tá bá dẹ̀ wo ọjọ́ orí wọn, wọn ò tí ì kọjá ọmọ ọdún 30 sí 35, tí wọ́n ní pé àwọn ò wá, pé àwọn ò lè máa lo irú ọkọ̀ báyìí ní ìlú wọn, káwọn èèyàn wọn dẹ̀ wà ní ìyà.
Ṣé pé àwọn ọ̀dọ́ nìyẹn?
Bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ti rí pé ìwà àwa àwọn àgbàlagbà tí à ń sọ yẹn pé wọn ò dáa, pé àwa náà ló yẹ ká rí pé à ń dínkù wọn. A ní àwọn tó ṣáájú ministries, ilé iṣẹ́ ìjọba tó jẹ́ àwọn ọ̀dọ́. A dẹ̀ ń rí ipa dáradára tí wọ́n ń kó sórílẹ̀ èdè wa. Táwa gan fi wọ́n yangàn, táwọn tó jẹ́ àgbàlagbà gan fi wọ́n yangàn. Nítorí náà ètò èlò, ètò ìjẹbánu, tá ká má purọ́ fún ara wa, tá bá wo àwọn ilé iṣẹ́ ìjọba tí wọ́n ti ń ṣe wọ̀nyẹn, àwọn àgbàlagbà yẹn ló ti ń ṣe jù, but wọ́n ń dínkù ẹ̀. Ṣùgbọ́n ọjọ́ wo la ti gbọ́ nínú ìròyìn pé wọ́n ní pé wọ́n jí oyè báì báì, tí ò bá ṣe ti ọ̀dọ̀ arábìnrin wa ń gbà yẹn, mínísítà, tí mínísítà yẹn náà, owó yẹn kì í ṣe pé ó kó owó yẹn lọlé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé òun, ó kàn jẹ́ kí wọ́n lò òun
Bí irinṣẹ́.
bí irinṣẹ́. Àwọn ọmọ, tí èèyàn bá lòun fẹ́ tọ́jú ilé, òun fẹ́ tọ́jú ilé, òun fẹ́ tọ́jú ilé, òun fẹ́ tọ́jú ilé, òun fẹ́ tọ́jú ilé. Kó tó mọ̀ gbogbo àwọn tó fẹ́ tọ́jú yẹn, tó bá ṣọ́ra ẹ̀, wọ́n á tún kó wàhálà wá bá ẹ. Táwa dà tí ìjọba wá ṣìdí ẹ̀ sílẹ̀. Òun ló fa ọ̀rọ̀ tí ẹ̀. Kì í ṣe pé ó gbé owó yẹn, kì í ṣe pé ó jí lọ pé ó lọ ra lé sí òkè òkun. Kì í ṣe gbogbo wọn yẹn. So tá bá àwa ọ̀dọ́ pẹ̀lú ọjọ́ ọ̀la, ó dáa. Bẹ́ẹ̀ ni.
Ẹ wá jẹ́ kí a sáré lọ bí igun kejì tí a pè ní ẹ̀rọ ayélujára.
Bẹ́ẹ̀ni.
A ti sọ nínú ọ̀rọ̀ yín náà ṣáájú pé ẹ̀rọ yìí ni ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ń lò láti jẹ́ kí nǹkan wọn, pàápàá jùlọ ètò ọrọ̀ ajé wọn, kó dàgbàsókè sí i.
Bẹ́ẹ̀ni.
Tí a bá sì ní ká wò ní tilẹ̀ tọ́lọ́run, orílẹ̀-èdè Nàìjíríà, ètò ọrọ̀ ajé wa náà ń gbé pẹ́ẹ́lí sí i, ṣùgbọ́n kò tíì tó ibi tí a fojúsùn.
Bẹ́ẹ̀ni.
Ká wá wò ẹ̀rọ ayélujára, ó wà káàkiri orílẹ̀-èdè, ó wà lórílẹ̀-èdè tiwa náà. Kí ló dé tí a ṣe àmúlò rẹ̀ tó jẹ́ pé tí a bá ní ká wò púpọ̀ àwọn tí ń lo ẹ̀rọ ayélujára yìí, WhatsApp ló pọ̀ jù nínú wọn, Twitter ló pọ̀ jù nínú wọn, Instagram ló pọ̀ jù nínú wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Táwọn nǹkan mèremère mí dẹ̀ sì tún wà tí èèyàn lè fi.
Táwọn nǹkan mèremère míì sì wà tá a lè lo àwọn ẹ̀rọ yìí fún láti jẹ́ kí orílẹ̀-èdè dàgbà. Kí ló dé táwa ń lo tiwa báwọn?
Ẹ ṣé, òun ni ojú ibi tí wọ́n kọ́ sí wa, ojú ibi tí wọ́n jẹ́ ká mọ̀ ọ́ sí, òun la fi ń rò ó sí. Ìmọ̀ ẹ̀rọ ayélujára yìí ní ó wúlò ní ìṣètò ìjọba. Bẹ́ẹ̀ni. Ìmọ̀ ní ìṣètò ìjọba. Tẹ́wọ́n pé bí ìjọba wa ṣe wà yẹn, ìjọba wa ń ṣe ipa rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ ayélujára, ó tún jẹ́ kí èèyàn ní ààyè láti lè sọ pé ó yá o, ìjọba o, ẹ ṣètò, ẹ ṣe kójú òṣùwọ̀n. Àwa la kan lè rò pé wọ́n ò rí. Wọ́n ń rí. Bẹ́ẹ̀ni, mo fẹ́ ṣe àpẹẹrẹ kan. Ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Bí ọ̀sẹ̀ tá lò kọjá yìí ni. Ọ̀sẹ̀ tá lò kọjá yìí. Mo ní ìbáṣe, mo ní ọ̀rọ̀ pẹ̀lú èèyàn kan. Ó jẹ́ ẹni mímọ̀ mi. Nígbà tí ẹni yẹn máa sọ fún mi, ó ní pé, pé ní ìpínlẹ̀ kan tó ń wà o, pé ìdánwò àwọn ọmọ tó ṣe ọdún 6 sẹ́yìn nílé senior secondary school, pé ìdánwò wọn ò tí ì jáde, pé àwọn mìí dẹ̀ ti rí titi wọn, pé àwọn kan ò rí titi wọn. Pé kí ká jọ o, ká rọ, ká bẹ ìjọba wa o ní ìpínlẹ̀ náà, pé kí wọ́n jọ, kí wọ́n jẹ́ kí wọ́n fi ètò èsì wọn kan fi hàn wọ́n o, káwọn lè rí wọn.
Èsì ìdánwò kan fi hàn gbogbo èèyàn.
Mo wá gbà bí gbàjarè. Mo ké sí àwọn tí mo mọ̀ tó yẹ kí n ké sí. Kíké tí mo ké sí wọn, torí pé ẹ̀rọ ayé, ìmọ̀ ẹ̀rọ, ìwúlò ẹ̀rọ ayélujára ni o. Kíké tí mo ké sí wọn kò ju 30 ìṣẹ́jú. Ẹni tó ń ṣe ojú ìjọba ìpínlẹ̀ náà nínú àwọn offices kan tí ìjọba yẹn yàn, ó kọ èsì síta tó já mọ́ gbàjarè tí mo gbọ́ tí mo ké síta. Nígbà tó máa kọ èsì yẹn síta, kò ju ọjọ́ 2, ọjọ́ 3,
Èsì ìdánwò di.
èsì ìdánwò jáde. Nínú ìṣèjọba nìyẹn o. So ó A ṣẹ̀ṣẹ̀ ń get ẹ̀.
A ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ ṣàmúlò rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A ṣẹ̀ṣẹ̀ ń já náà.
Bá ẹ̀ṣẹ̀ ń já náà ni, nítorí pé wọ́n jẹ́ ká máa mọ̀ pé àwọn nǹkan wọ̀nyí tá bá gba òdì ẹ̀, òdì là á máa máa rí. Ṣùgbọ́n tá bá lò dáadáa, ká wo ìbánisọ̀rọ̀. A lè wà ní studio wa yìí nísìnyí báyìí, kí nǹkan tá à ń ṣe kó máa rí ní òkè òkun.
Bẹ́ẹ̀ni.
Technology ni, ìmọ̀ ẹ̀rọ ni. Báyìí nísìnyí, a wà ní Nàìjíríà, alẹ́yàn tó wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó dẹ̀ máa ka ìwé nípa ẹ̀kọ́ nìyẹn o. Ní ti ẹ̀kọ́ nìyẹn o.
Tí wọ́n ń pè ní online course.
Online course tí ìgbà ayé COVID-19 la ojú ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí. COVID-19 ló jẹ́ ká máa ṣe online course. Ṣé ó dẹ̀ ń mú nǹkan dáa ní àwọn ọmọ wa lórílẹ̀-èdè yìí sí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe tó wà lókè òkun, àwọn ọmọ Nàìjíríà ló ń ṣe o. Tí wọ́n dẹ̀ kúrò Nàìjíríà. Ṣé pé ó dáṣẹ́ sílẹ̀? Tá bá dẹ̀ tún sọ̀rọ̀ àwọn oníṣẹ́ okòwò, àwọn tó ń rà ká ṣe, tó ń fi òye wọn, tó ń fi ń gbé nǹkan dìde. Ṣèbí òní POS? Ṣèbí ìdàgbàsókè ìmọ̀ ẹ̀rọ náà ni.
Nígbà tí ẹ ti sọ lọ́lọ́kan òjọ̀kan àwọn àyípadà látàrí ìlànà ìmọ̀ ẹ̀rọ tí ó ń mú bá orílẹ̀-èdè Nàìjíríà, wá jẹ́ kí a wò ó torí àkókò wa, wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi ní agbára. Nígbà tí a ti lò kan ọdún 2024 tí a sì ní àfojúsùn pé yóò máa dà sí i. Ọ̀nà wo ló yẹ ká gbà tó ń ṣe àmúlò àwọn ìmọ̀ ẹ̀rọ? Tá a bá ní ká wò, àwọn kan wà tí wọ́n ń pè ní programmers, AI tí à ń gbọ́ AI, AI lónìí, àwọn kan ló ṣe. Bákan náà lára àwọn tó ń kọ́ ẹ̀kọ́ nípa programmer, àwọn C++ ní CH ní oríṣiríṣi bẹ́ẹ̀ tó pọ̀. Ọ̀nà wo lẹ rò pé ó tó yẹ ká ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ láti jẹ́ kí orílẹ̀-èdè wa àti àwa ọ̀dọ́ tí a lẹ́tọ̀ọ́ sí àwọn ìmọ̀ ẹ̀rọ yìí ká dàgbà sí?
Ẹ ṣé. Ní àkọ́kọ́, ìjọba. Kí ìjọba fi àyè gba àwọn màá lo, ṣé ẹ lè gbà mí níyànjú kí n lo òyìnbó?
Kò sí wàhálà.
A máa ń pè wọ́n ní foreign direct investors.
Láti ilẹ̀ òkèèrè.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n wá bá wa dókòwò.
Bẹ́ẹ̀ni. Tí àwa fúnra wa ò bá ṣetán láti bára wa dókòwò, kí ìjọba ṣe, kì í jẹ́ pé kí wọ́n kàn fún wọn láàyè kí wọ́n ṣe ètò táwọn tó máa ń pè ní policy tí yóò fẹ́ jẹ́ kí àwọn èèyàn kán darapọ̀ mọ́ wa láti dókòwò.
Kí wọ́n darapọ̀ mọ́ wa láti dókòwò.
Nítorí pé àwọn yẹn ló ní ìmọ̀ ẹ̀rọ. Àwọn yẹn ló ní ìmọ̀ ẹ̀rọ.
Àwọn gangan ni ìmọ̀ ẹ̀rọ.
Àwa kàn ń ya lò ní. Tá bá dẹ̀ wá, tá bá jẹ́ kí àwọn tó ní kán wà pẹ̀lú wa, ká fún wọn ní ààyè agbègbè tó yẹ wọ́n. Ìmọ̀ ẹ̀rọ yẹn tó bá yẹ ká ti dé seven, a sì lè máa rọ́kẹ̀rẹ̀ lórí mẹ́ta. Ní ti àwọn ọ̀dọ́, káwa ọ̀dọ́ ká rí pé ìmọ̀ yìí, ipa àti ṣe dáadáa àti fi kópa dáadáa ni mo fi ń kọ́, ni mo fi ń mọ̀ fún àwùjọ, fún ìdàgbàsókè. Káwa ọ̀dọ́ máa rò pé, ṣèbí mímọ̀ tí mo mọ̀ ni wọ́n ní pé ká lọ jí 1 billion. 'Cause ní Nàìjíríà ń sìn báyìí, billion ò bá àwọn èèyàn kan lẹ́rù mọ́.
Owó tó ń rí lójoojúmọ́ ni.
Owó tí wọ́n rí ni. So káwa ọ̀dọ́ ká má lọ máa ní èrò yẹn pé, ìmọ̀ tí mo mọ̀ yìí ò kí n fi ṣe ìpalára, kí n fi ba orúkọ. Àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn ò mọ̀ nǹkan kan pé tí wọ́n bá ní pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bá egbòogi oró lọ́wọ́ rẹ̀, tó ń bá ọgbẹ́, ẹni yẹn ò mọ̀ pé orúkọ orílẹ̀-èdè Nàìjíríà yẹn gangan ni àbùkù ta bá. Nítorí pé ní àjọ àgbáyé, orúkọ ìlú ẹ gangan náà wọ́n máa fi wò ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá bá ń gbárùkù àwọn nǹkan wa, irú ṣe, ní ọdún bí 30 ọdún lé mẹ́rin lé márùn-ún sẹ́yìn, wọ́n máa ń pe ẹ̀rọ ayélujára page kan, wọ́n máa ń pè ní Naija Nairaland. Nairaland. Òun dẹ̀ ni ó ṣe orí ètò ẹ̀rọ ayélujára àkọ́kọ́ tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí Wọ́n gbé jáde. Ṣùgbọ́n tá bá tún support, tá ń promote àwọn nǹkan ara wa wọ̀nyẹn, yóò tún jẹ́ kí recognition wa láti dá wa mọ̀ láti àgbáyé.
láti dá wa mọ̀ káàkiri àgbáyé.
Ẹ ṣeun ṣeun àlejò wa, torí àkókò wa tí ó ti ń kó wa ní papọ̀ mọ́ ó wúwo ní ká jẹ ẹran pẹ́ lẹ́nu, ó fa ọ̀nà fún ni ò jẹ́. Bí a bá ṣe wò ó, a rí i pé kókó tí a mú wálé ní kókó tí ó kẹnu ni, ṣùgbọ́n gbogbo nǹkan ló ní àkókò láti ṣe. Àkókò wa ló ti ń kó wa ní papọ̀ mọ́ra ní abala yìí tí a pè ní abala bó ṣe ń lọ. Ẹ̀yin náà ti rí bí àlejò wa bí wọ́n ṣe bá wa mú lẹ́yẹ ọ̀sọ́kà tí wọ́n bá fọ́ sí wẹ́wẹ́ ní tó yẹ kí a ṣe látàrí ẹ̀rọ ayélujára láti jẹ́ kí orílẹ̀-èdè wa kó dàgbà sí, pàápàá jùlọ àwa tí a jẹ́ ọ̀dọ́ tí Ọlọ́run gbé agbára fún tí a pọ̀ jù lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti ṣe àkàwé tó yẹ ká ṣe, bó ṣe yẹ ká ṣe, pàápàá jùlọ èyí tó tún kan ìjọba, wọ́n ti bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Àwa ìjọba náà, ẹ jẹ́ kí a rí dájú pé àwọn ọ̀dọ́ bí a ṣe ń ró wọn lágbára, a tún fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ láti rí dájú pé gbogbo ẹ̀kọ́ tí wọ́n kọ́, wọ́n ní òye láti lò fún ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà. Èmi ti nígbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ó dáa láti ìgbà tí ààrẹ Tinubu ti ní ká lọ fọkànbalẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ó fẹ́ sapá kan jà mọ́, ó fẹ́ lé gbogbo wa lájọ wà ń bẹ̀. Kẹ́ mọ̀ bóyá ọmọ ilé iṣẹ́ ààrẹ lèmi náà, èmi náà ọkàn èmi náà, ó jọ lé koko ní, ṣùgbọ́n
Gbogbo wa ló jọ
Gbogbo wa ló kàn.
ẹ jẹ́ kí á nígbàgbọ́ pé yóò dáa, torí pé ààrẹ náà ń ṣiṣẹ́, adìẹ wọn ń làágùn, ìyẹn ni ò jẹ́ àmọ́ gbogbo àwọn ìyẹ́ òun láti pàrọwà fún wọn pé kí wọ́n tu ìyẹ́ dànù, kí a lè rí i pé lóòótọ́ lóòótọ́ wọ́n ń ṣiṣẹ́. Mo dẹ̀ gbàládùra pé iṣẹ́ wọn, Ọlọ́run á jẹ́ kó túnbọ̀ máa yọ sí ní ti dáadáa, tí mo sì gbàládùra pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọwọ́ tó ṣẹ́gun sí àwa tá a mọ̀ gba ìnira, àwa náà la máa mọ̀ gbà tí ọ̀pọ̀ bá dé tí a sì jọ jẹ́ àníjẹ́nu sáré, àníjẹ́nu àìsàn láṣẹ Èdùmàrè. Kí dùn púpọ̀ báyìí sókè ní ọbẹ̀ ògè ibi ni àmọ̀dá pété mọ́ lórí ètò lẹ́ni títí ọ̀la tí ń tó mọ̀ wá sójú mọ́ màwòrán yín. Orúkọ mi ò yí padà, Balógun Tajudeen Aládé yín náà rí, ọmọ ọlẹ́dẹ̀ mọ̀pọ̀ àrògùn níbi tá a ti ń jí lálá ọ̀sán, tá a ti ń fi ojoojúmọ́ dàbí ẹ̀gbin. Ẹ lè pè mí Balótẹ́ẹ̀kì, kò bàjẹ́, ṣùgbọ́n ẹ má fi ilé tìṣó kọ mi láéláé. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní Balótẹ́ẹ̀kì yín rèé títí ọ̀la tí mọ̀ wá sójú mọ́ màwòrán yín. Mo kí gbogbo wa pé ire o.
Tó ẹ̀yin aráalé, ibi tí ẹ máa fìdí ètò rọ̀ sí gẹ́gẹ́ bí Balógun Tajudeen ṣe sọ, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Títí di ọ̀la tí a tún máa wá, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ló ń dágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Àti èmi àti àlejò wa àti Olúwagbénga Sàláù ni à ń kí gbogbo ẹ̀yin ará lé pé àjọṣepọ̀ wọn ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè títí ọ̀la tí àwa àtọkùn tó máa wá. Àlejò wa náà, àfi Ọlọ́run àfi kì í pé àjíǹde ara tó máa jẹ́. Àlérò pé tàbá tó ń pè báwọn ará lé ṣe ń gbádùn yìí, táwa náà ń gbádùn yìí, ẹ̀ tún jẹ́ wa.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run á jẹ́ kí àárẹ̀ wa pé àjọṣepọ̀ wọ̀ dẹ̀ ní bàjẹ́. Ẹ̀yin fáànù wa tí àjọ ń fẹ́ra wa, inú wa máa dùn ní òní òní dì wá títí ọ̀la látọ̀ máa pàdé. Àkí gbogbo wa pé ire o.
Ire o.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.